Alápá ńlá ẹlẹ́rù ní olóko jíjọ́ Elédùmarè aláàfin àdìdí aláàfin àdìdí bàbá àgbà tó ọjọ́ ọkọ̀ òkè bàbá ọ̀rọ̀ tó pàṣẹ ọ̀rọ̀ tó sì ní ayé ló tó gbogbo ẹ̀dá. Àlè ṣe àlè lè yí ọba òkè ọ̀run aláyé lọ bí agogo òye níjà ẹrù ogun níjà àdámilọ́lá òṣèlógo ọba àwọn ọba tó jọba títí.
Títí ayé.
Ọ̀run àwọn ọ̀run kéde yìí rẹ̀ ò ìwọ ló fọ̀rọ̀ dá wọn. Mọ̀nàmọ́ná ń dúpẹ́, kúrúkúrú yíyan o. Omi dídì àti ìjì wọ́n yíyan lógo. Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn ọ́.
Nígbà gbogbo olórúkọ púpọ̀.
Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn.
Ìwọ ni ó máa
Ẹranko máa ń yìnyàn, kòkòrò máa ń yàn, ẹ̀dá bí ẹ̀yìn
Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, ọmọ ẹni ìjọba tí pèrè lọ́kùnrin.
Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn ọ́.
Òní ọjọ́ ńlá lọ́jẹ́.
Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn.
Ẹ gbọ́ gbẹgẹdẹ ọ̀rọ̀ nípa Genesis nírọ̀lẹ́ yìí, tá là ń pè bẹ́ẹ̀. Israel.
Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn.
Olùṣọ́ àgbà nínú ìjọ Genesis Global, Israel Ọládélé.
Atómi
Ẹ gbọ́ gbẹgẹdẹ nípa ẹ̀ lẹ́ni, ta ní jẹ́ bẹ́ẹ̀, bó ló ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, bó ló ṣe rìn, ṣé lóòótọ́ ló ti dé àbí kò tí ì dé?
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o.
Kábíyèsí Olódùmarè. Èyí ṣe tí ń celebrate ẹ̀ káàkiri gbogbo àgbáńlá ayé. Ọ̀rọ̀ yìí ọ̀fẹ́ yé èèyàn mọ́, ó dàbí ẹni pé àfi bí ìgbà tí èèyàn lọ rèé wá nǹkan òkìkí. Gbogbo ọmọ ìjọ Sẹ̀lẹ́, ẹ̀yin dà, ẹ súnmọ́ yẹn máa ṣí àẹ̀. Gbogbo ọmọ ìjọ Genesis Global, ẹ súnmọ́ bí ẹ máa ṣí àẹ̀.
Ọlọ́run gbé mi ga.
Ẹ̀yin olólùfẹ́ Israel Ọládélé, olùṣọ́ àgbà nínú ìjọ, olùṣọ́ àgùntàn nínú ìjọ Genesis Global, ẹ máa ṣí àẹ̀.
Bẹ̀rẹ̀ sí ní mú iṣẹ́ mi o. Àbọ̀mọ̀ bá tí mo gbójúlé.
Òní ọkà sí àrà, alárè yóò jó àgbá, nǹkan ó sì gbé nǹkan hánu. Ẹ gbọ́ gbẹgẹdẹ. Ewúrẹ́ mo bodè kí n tó wọlé, àgọ́ àlà mo bodè oṣù, ajá òṣùpá mo bodè fọlọ́run ọba, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń o.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o.
Àwọn ọmọ ìjọ ẹ ti dé, wọ́n ti kún orí pápá. Unstoppable God, oríṣiríṣi táìtù láàmú rí. Happy birthday you, daddy. Happy birthday to you, daddy. Well done, sir.
Kò mọ pa ibi.
Proudly unstoppable family.
Kò sẹ́ni tó mọ.
Happy birthday to you. Akọ́láwọlé mo débí dédé, olóòtú ọmọ àdábànjà, ọmọ ẹni ìjọba tí pèrè lọ́kùnrin, ọmọ ṣáṣá ló jẹ́ ọmọ wa mú mi wá mú mi.
Ẹ wò mí, mo ṣe mẹ́yẹ wádò lóhùn pé tu ta ló gbé fóònù lọ́hùn, ẹ gbé kó ń bẹ̀.
Gbà á ṣiṣẹ́ rẹ̀ láyé mi, ọ̀nà ìyanu náà ni. Ayé wa wá wá wọ́n orí ènìyàn.
Bá a bá parí ètò ẹ̀ sí ẹ̀ ṣe gbọ́, bá a bá parí ètò ẹ̀ sí ẹ̀, àì gbà kérò tiẹ̀ pọ̀ tó bá inú stúdíò torí àsìkò COVID la wà yìí.
Ọlọ́run.
Ọ̀nà tó gbé tèmi gbà.
Ẹ̀yà àmọ́ sí àǹfààní tá a fún yín lò, ẹ̀yà dúró jẹ́ báwọn kẹ́ ẹ mọ̀ wojú olùsọ yín.
Ọ̀tá mi ò rojú tèmi mọ́. Ó ti gbéṣẹ́.
Èrò ti kúnnú stúdíò wa pé ti mú àmọ́ bọ́kùnrin ọ̀hún ṣe bọ́ bá bọ́ yóò ṣe nǹkan awọ́rò ní ọ̀pọ̀ jù.
Agbádá. Ó wá ń sáré kólé.
Inú stúdíò wa gbàlejò tá a gbà rí láyé, èrò yìí pọ̀ jù. Israel Ọládélé ta ní jẹ́ bẹ́ẹ̀, mùsùlùmí ni tẹ́lẹ̀, Wàsíù ló kọ rẹ̀. Lójijì nìpé dún látọ̀dọ̀ Ọlọ́run ló sì di wòlíì olókìkí. Ó di wòlíì olókìkí nígbà tọ́lọ́run ó lò wọnú ìjọ Sẹ̀lẹ́.
Jésù máa bá mi, máa bá mi. Ọlọ́run máa gbà ó, máa gbà ó. Bàbá máa bá mi, máa bá.
Irú ìwà wo ní hù tó fi yàtọ̀ fún gbogbo àwọn olùṣọ́ àgùntàn? Gbé kámẹ́rà ń sìn iná. Ìwà wo lọkùnrin yìí hù tó fi yàtọ̀ fún gbogbo olùṣọ́ àgùntàn pátápátá? Ìwà rẹ̀ yàtọ̀ díẹ̀ o. Ọsọjọ́ òbí, àwọn èrò wa lọ bí ogun lọ́gọ̀, wọ́n pọ̀ lọ bí ilẹ̀ bí ẹni jàǹtìrẹrẹ. Oníkálukú, ẹni tí ó gbé mọ́tò tuntun wá, ẹni tí ó kówó wá lọ́wọ́ á ní ta ló fẹ́ kẹ́hùn lónìí?
Jésù máa bá mi, máa.
Ta ló fẹ́ kẹ́hùn gẹ́gẹ́ bí wòlíì lónìí? Àwọn èèyàn nawọ́ wọn lé lọ́gọ́rùn-ún pé a kẹ́yìn gẹ́gẹ́ bí wòlíì.
Òkú ẹṣin sí á.
Ó ní ta ló fẹ́ ta mí lọ́rẹ gẹ́gẹ́ bí wòlíì, pàápàá jùlọ ọjọ́ bíi tí mò ń ṣe.
Gbọ́dọ̀ tú o. Ọ̀pọ̀.
Àwọn èèyàn tún nawọ́ òkè, á ta yín lọ́rẹ. Ṣé ó ní ṣé ní ìsìn wọn láwọn ọmọ ta yín lọ́rẹ ni? Àwọn ó kówó fún yín ni.
Kí máa fọwọ́ mi gbọ́mọ sí àmì àṣẹ.
Ó ní ọ̀dà ẹja ṣe báyìí. Nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ nawọ́ yìí, nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tà ń lọ́rẹ yìí, ta ni ó jẹ gbèsè nínú yín? Ta ni ó jẹ nìkan lówó? Ta làwọn òṣìṣẹ́ rẹ̀ nínú wọn dùn ún sí i? Tá a bá rírú ẹni bẹ́ẹ̀ níbí, gbogbo owó tó o fẹ́ fi ṣìkẹ́ mi ń tàbọ̀ fẹ́ bùnmi fún bẹ́ẹ̀dẹ̀, lọ́ọ́ fi san díẹ̀ nínú gbèsè tó o jẹ, má tún fi pọ̀ lókè. Ẹ wá gbọ́ mi, olùṣọ́ àgùntàn mélòó ló lè sọ bẹ́ẹ̀? Ó ní mélòó ni nínú yín o, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fowó bòǹtà mi lónìí, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fún mi lówó bẹ́tìdé lénìí, mélòó ni nínú yín tínú àwọn òṣìṣẹ́ yín ń dùn ún sí yín? Tá a bá ríru ẹni bẹ́ẹ̀ tó kù díẹ̀ káàtó, ẹ lọ fowó táàyè ibẹ̀ ṣe, torí wípé gbogbo ọrẹ tẹ́ ẹ bá dá lónìí, inú Ọlọ́run ò dùn sí o.
Á jẹ́ wọ́wọ́wọ́wọ́.
Ó nínú ọrẹ tọ́lọ́run ò bá dùn sí, inú èèyàn náà ò dùn sí pẹ̀lú. Ọjọ́ kan ò tó jọ́, ọjọ́ ò tó jọ́, ọkùnrin kan, òun àtìyàwó ẹ̀ lọ́jọ́ lọ́bẹ̀. Ọlọ́kadà ni ọkùnrin yìí. Ìyàwó ẹ̀ jẹ́ ẹni tó ní bí ìpèníjà, ó lọ sí ilé ìjọsìn. Wọ́n pa owó rẹpẹtẹ, owó bí tó lé ní mílíọ̀nù 2.5. Wọ́n pa owó ọgbà, owó ọrẹ, owó nǹkan kan. Ó ní wọ́n máa dá a lẹ̀, wọ́n ń dá a lẹ̀, kò tí ì mọ tí wọ́n yè ṣe o.
Oore ọ̀fẹ́ ṣá.
Ẹ máa ṣí à ẹ̀, gbogbo ṣẹlẹ̀ ayé, ẹ máa ṣí à ẹ̀.
Jésù kú fún aráyé, ó kú.
Ó ní kí wọ́n máa sọwọ́ òun lẹ̀, wọ́n bá ń sọ ọ́ lẹ̀ lọ́tùn lósì. Wọ́n bá sì pàṣẹ fún ọ báwọn, wọ́n máa ń mú àṣẹ rẹ̀ ṣẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dáwó ń kalẹ̀, wọ́n ń dáwó yìí kalẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọwọ́ ọ̀hún lẹ̀.
Omi dídì àti ìjì wọ́n yìn ọ́ lógo. Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo
Ìwọ ni ó nígbà gbogbo.
Ọ̀rọ̀ nípa Ọládélé, olórí ìjọ Genesis Global, òun náà ni mò ń mú wá fún yín. Nígbà ó bá ìsìn débì kan, Tó bá débi kọ̀ọ̀kọ̀dún, ọ̀pọ̀kùnrin àtìyàwó ẹ̀ jáde. Ó ní gbogbo owó tá a dá lónìí kí wọ́n máa kó lọ. Mélòó nínú yín, nínú olórí ìjọ, yálà sẹ̀lẹ́ ni àbálásọ ara àbí míì, tí máa ṣe bẹ́ẹ̀?
Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn.
Ẹ wòye èèyàn tọkùnrin yìí tó ti ṣe láàánú. Ẹ wo àwọn àlàájà, ẹ wo àwọn ẹlẹ́hà, ẹ wo àwọn mùsùlùmí, gbogbo àwọn èèyàn tí wọ́n lọ ọbẹ̀ ńgbà náà. Oníráìsì gba ráìsì, olówó gbowó. Ó bẹ̀rẹ̀ sí ní ṣoore. Ó ní òun ọ̀bẹ tẹlẹ́yàmẹ̀yà wá o, òun wá ṣe ń tọ́lọ́hún rán òun ni o. Òun ọ̀bá tẹlẹ́yàmẹ̀yà wá o, òun wá dá a sí gbogbo èèyàn ni o.
Ọba tó láyé àtó bá jayé o.
Ó ní bí Kìrìsìtẹ́nì tí wọn ò bá fà òun mọ́ra, òun ò ní di tó ń dà lónìí. Nítorí ìdí eléyìí, ẹ gbé tẹ̀sìn ẹgbẹ́ kan, ẹ̀sìn ní ìwà ni ó júwe ibi téèyàn lè bá ṣe. Ó kówó fún wọn. Àwọn kan tiẹ̀ criticize ẹ̀ ń gbà náà pé ẹ ọ fẹ́ dọ́gbọ́n nù o, ń bọ̀ díẹ̀ díẹ̀ nù tí ó gba gbogbo òjò àwọn o. Tọkùnrin ọkùnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀, ọkùnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀, Genesis, wọ́n ní yóò gba gbogbo òjò àwọn ní o. Ẹ̀yin ọ̀nà tó fẹ́ gbégbá, ọ̀nà tó lágbára ní o, yóò gba gbogbo òjò àwọn tán ní o. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí míì takò, àwọn míì ò takò. Ẹ̀yin mo tiẹ̀ rántí ọ̀kan nínú àwọn lèmọ́ọ̀mù mùsùlùmí tó wà ní Paris, mọ́ọ̀mù Paris, ó sọ̀rọ̀ dáadáa nípa Genesis.
Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láyé mi ni. Májẹ̀mú tó bá mi dó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú iṣẹ́ ni o.
Mélòó la kànú ẹni tí ò nílé tọkọ lé fún? Mélòó la kànú ẹni tọrọ kadà fún? Mélòó la kà nínú ẹni tó ra márúwá fún? Mélòó la kà nínú ẹni tó ra mọ́tò fún? Mélòó la kà nínú ẹni tó rò pé òun ò léèyàn láyé tó sọ̀dẹ̀ léèyàn?
Ọlọ́run ayọ̀ mi o, àtọ́fara mi.
Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o.
Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Kò sí tuntun lábẹ́ ọ̀run mọ́. Kò sí tuntun nínú tí ń ṣẹlẹ̀ sáwọn wòlíì. Ó ti ṣẹlẹ̀ sáwọn aṣíwájú bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mélòó là á kà nínú àwọn aṣíwájú tó ṣẹlẹ̀ sí kó o tó jẹ́ wòlíì àtọ́ kó o tó jẹ́ aṣojú Ọlọ́run?
Kò
Só o lè gbàdúrà irú ntójú àwọn Jọ́ọ̀nù, ojú ntójú wọn kàn gbogbo àwọn ọmọlẹ́yìn Jésù kọ̀ọ̀kan?
nínú aboyún.
Só o lè gbàdúrà ntójú wọn kàn, èyí tí wọ́n gé, tí wọ́n gé méjì dọ́gbandọ́gba, tí wọ́n là báyìí, tí wọ́n fayùn là láìfù ní láàyè? Ṣé gbogbo àwọn eléyìí náà ló lè, àbí gbogbo àwọn eléyìí làgbèrè? Sẹ́yìn tí wọ́n kàn lágbélébùú látòrí kòdè, tí wọ́n dorí ẹ̀ kodò, ẹ gbọ́rú ẹ̀ rí, wọ́n dorí ẹ̀ kodò, wọ́n kàn lágbélébùú látòrí kòdè. Ó wà nínú àwọn wòlíì Ọlọ́run, àwọn ọmọlẹ́yìn Jésù. Ni mo fi mẹ́nìkan wá o, ọ̀kan pàtàkì nínú àwọn olólùfẹ́ Genesis, òun ló mú ọjọ́ òní wá wípé àásọjọ́ bíi Genesis ni. Ó ní àásọjọ́ bíi Genesis. Mo ní à kíní ìyọ́nà yín lówó díẹ̀ o. Ó ní Ọlọ́run ló lówó, èèyàn ní í ná. Wọ́n gbé kéèkì wá, wọ́n ṣe gbogbo ẹ̀ rẹpẹtẹ. Àbẹ́ ẹ wòran, ẹ wòran. Èmi tiẹ̀ sọ fún wọn, mo ní ẹ má jẹ́ ọjọ́ òbí yóò di wélewèle. Àbúrò mi Kàsínàtì, òun ti ń sọjọ́ òbí ṣúgà, ó ti ń sọjọ́ òbí Genesis lẹ́kọ̀ọ́. Ẹjẹ́ àjọyìn rẹ̀ ká ṣe tiẹ̀ náà. Wọ́n ní ọjọ́ òbí Genesis ò lè tán. Báwa bá tún parí tí àwọn míì ò tún bẹ̀rẹ̀ tiwọn lóru mọ́júmọ́. Ta ló ń tọ̀hún tó gbé kéèkì wá? Ta ló ní tọ̀hún tó ya ọjọ́ òní sọ́tọ̀? Ṣé Genesis ti dé àbí ò tí ì dé? Èyí tí mo fẹ́ àkọ́kọ́ mọ̀ nù. Ṣé ó ti bọ́ kúrò nígbèkùn ìjọba nínú ọ̀dọ̀ àwọn ọlọ́ọ̀, àdọ̀ àwọn agbófinró tó wà ẹ̀yìn níbi àhámọ́ tí wọ́n fi pamọ́ sí? Èmi ò, ẹnu mi ò gbà á láti sọ pé látọgbà ẹ̀wọ̀n.
Jésù máa bá mi, máa bá mi. Aráyé máa fọwọ́ pa mi lábẹ́ òye.
Bàbá mi máa gbọ́
Bàbá
Genesis ti wá dé ni àbí òde? Kí ló wá fa gbùdùgbàdà ọjọ́ òbí yìí? Àrí bulletproof mọ́tò tuntun àjá balẹ̀ tí wọ́n tó nǹkan mọ́ tí wọ́n gbé kalẹ̀. Ṣé Genesis ti dé ni àbí òde? Ẹ̀ka alẹ́ o, ẹ̀ka àbọ̀ sórí ètò yìí, wòlíì olókìkí.
Ẹ pẹ̀lẹ́ bàbá, àdúrà yẹn á gbà sá.
Àmín o.
Mo kí gbogbo ojú tó ń wò mí, gbogbo ọkàn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, ayọ̀ ò ní tán lé yín o.
Àmín. Ẹ gbóhùn sókè, ẹ sọ̀rọ̀ òkè bí àwọn ọmọ àwọn.
Inú wa dùn lónìí nítorí pé òní ọjọ́ ayọ̀ ni. Ọjọ́ tí a rántí bàbá wa nínú Olúwa, Prophet Israel Ọládélé Genesis.
Ó ee.
Ọjọ́ ayọ̀ ni òní. Bọ̀ ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí gbogbo wa a sì nílò àdúrà fún bàbá nítorí wípé bàbá ò tíì dé.
Pẹ̀lú gbogbo ń tẹ́ ẹ ṣe rẹpẹtẹ yìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn fídíò tá a wá rí lórí ẹ̀rọ ayélujára láàárọ̀ tí àwọn ajóbí ewé ń kì í pé ẹ sọdún ọdún ní ẹ sì tẹ̀mí ìtòwó tọmọ tóun náà téyàwó ẹ̀ ń dì mọ́ tí gbogbo ẹ̀ níbo lẹ ti yàyùn? Ṣé ẹ lọ yà níbi tó wà lọ́ọ̀ni àbíbò?
Ah, ẹ jẹ́ kí n pè ní media format.
Media format.
Bẹ́ẹ̀ ni.
Èwo ní jẹ́ media format?
Nítorí wípé ṣe rí ohun tó ṣẹlẹ̀ léléyìí, kò sí irú ọjọ́ òní la máa mọ̀ pé lóòótọ́ wòlíì Israel Ọládélé Genesis wọ́n jẹ́ àkàndá ènìyàn tó jẹ́ wípé Ọlọ́run irú wọn ò wọ́pọ̀. Wọn ò wọ́pọ̀. In fact, tí bàbá bá wà nílé gan, àjọyọ̀ yẹn ò lè ju báyìí náà lọ. Inú àwọn ènìyàn dùn, àwọn èèyàn jáde, wọ́n túyáyá, wọ́n túyàyà, wọ́n ṣọdún yẹn, everybody inú wa dùn. Ṣùgbọ́n mo fẹ́ ká máa gbàdúà. Màá sọ reason tí mo ṣe fẹ́ ká máa gbàdúà fún bàbá. Ojú wa náà ló máa ṣe, kò ní pẹ́ rárá.
Lágbára Olódùmarè.
Ó tiẹ̀ ti dé.
Tán báyìí.
Because ìmọ́lẹ̀ ló tàn, ìmọ́lẹ̀ làwọn èèyàn rí ni wọ́n ń pariwo ẹ̀.
Hey.
Ìmọ́lẹ̀ lásán ayé rí ni Ẹ̀.
ni wọ́n rí tí wọ́n ń pariwo.
Wòlíì níbi tí wọ́n wà, ọkàn wọn balẹ̀.
Báyìí.
Wọ́n ń ṣàjọyọ̀, wọ́n ń bá iṣẹ́ Olúwa lọ, inú wọn ń dùn. Gbogbo ènìyàn tó dẹ̀ celebrate wọn ni wọ́n ń rí, wọ́n dẹ̀ wọ́n inú wọn dùn sí i. Ohun tí mo mọ̀ dájú leléyìí, gbogbo ẹni tó bá ti ní encounter pẹ̀lú wòlíì Israel Ọládélé Genesis one on one, ẹ máa mọ̀ pé àkàndá ènìyàn ni wọ́n. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí ní ọdún 2009 ni mo kọ́kọ́ rí wọn lójúkorojú.
Fákọ̀kọ́, irú èèyàn wo ni Israel Ọládélé? Àwa ò súnmọ́ wọn, ẹ̀yin súnmọ́ wọn. Irú èèyàn wo ni?
Òun náà àkọ́kọ́ ìgbà tí mo kọ́kọ́ rí wọn, 2009, wọ́n wá mínísítà ní crusade kan ní Èjìgbò. Pásítọ̀ kan ló invite wọn. Nígbà tí mo rí wọn gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí, mo rí nǹkan kan lára wọn tó attract mi.
Bí kíni?
Bí ìmísí. Mo dẹ̀ lọ, mo sún, mo lọ bá wọn, mo ní, "À bàbá, ẹ gbàdúrà fún mi, mo fẹ́ mọ̀ yín." Wọ́n jẹ́ ẹni tó ní ìrẹ̀lẹ̀, wọ́n dẹ̀ jẹ́ ẹni tó kó àwọn ènìyàn mọ́ra. Wọ́n
Àní ọ̀dọ̀bálẹ̀ fàájó bí ewé nígbà mo wò nù fídíò láàárọ̀ yìí.
Jesus Christ. Jesus Jesus
Mo wò lórí Facebook láàárọ̀ yìí. Ọ̀dọ̀bálẹ̀ fàájó bí ewé.
Wọ́n jẹ́ ẹni tó nírẹ̀lẹ̀, wọ́n dẹ̀ kó àwọn ènìyàn mọ́ra. Lẹ́yìn 2019, 2009 yẹn, mi ò tún rí wọn mọ́, àfi 2015 ni mo ní encounter. Ẹ gbọ́ mi gbogbo èèyàn, ẹ lè ti máa rí kán máa dáwó, káwọn èèyàn kẹ́yàn wá arọ́ wá sí church wọn, wọ́n wá dáwó fún wọn, àbí ẹnìkan wá kò nílé, wọ́n wá pa owó ní church, wọ́n dáwó fún wọn. Ẹ lè rí yẹn bọ̀, ó ṣẹlẹ̀ sí mi live and direct.
Ẹ ṣáà wò.
Ní church wọn tó wà ní Ìṣẹ́rí ní 2015, wọ́n sì ń lo ibi event center tí wọ́n yá lòǹgbà yẹn kan tó lọ sórí ilẹ̀ wọn tí wọ́n wà ń sìn.
Ébà.
Wọ́n ń lo bẹ̀. Mo dẹ̀ lọ bá wọn pé, bàbá, ayé ìgbà náà a máa ń fi CD káàkiri pé àwa náà, ẹ pè wá lólórin, àwa náà mú orin kọ. Mo dẹ̀ mú CD mi lọ fún wọn. Wọn ò dẹ̀ mọ̀ mí rí láti 2009, wọn lè rántí. Wọ́n dẹ̀ wo CD yẹn báyìí, wọ́n dẹ̀ ní, "Ah, Ọmọkùnrin máa minister ń bí lónìí. Èrò pọ̀ gan. Mo wò pé irú ẹni báyìí ó yàtọ̀. Bí mo dẹ̀ ṣe minister tán, mo fẹ́ máa lọ, wọ́n ní kí n wá. Àwọn èèyàn gbé àgbọn dání, gbogbo church, èrò pọ̀. Wọ́n wá ní kí gbogbo èèyàn fi two two 200 kan mú mọ́ àgbọn wọn. Nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n wá gba gbogbo owó yẹn. Èrò tó wà ń bẹ̀, wọ́n ń lọ bíi 2,000.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n wá gba owó yẹn, wọ́n ń tẹ̀ sínú basket, wọ́n ń tẹ̀ sínú basket. Mi ò rí irú ẹ̀ rí, first time. Wọ́n wá gbé owó fún mi, basket ńlá. Wọ́n wá ní pé kí n máa gbé lọ. Mo wá bẹ̀rẹ̀ sí sunkún. Wọ́n wá ní.
Kásẹ̀tì CD tẹ́ fi sọ̀tàn ìgbésí ayé yín kọ́ tẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ kọrin ìgbésí ayé yín, ṣé lẹ lọ tà ń bẹ̀?
Àkàntì ẹ̀ tó dìgbà yẹn ni mo ti mọ̀ ọ́ kó tó dìgbà yẹn.
Ẹ̀ ń sọ ńlẹ̀.
Wọ́n wá gbé, wọ́n gbé basket yẹn fún mi pé kí n máa gbé lọ, 2015. Mo wá bẹ̀rẹ̀ sí sunkún. Ó dẹ̀ ní reason tí mo ṣe ń sunkún lọ́jọ́ náà. Mo lọ, kí n tó wá sọ́dọ̀ wọn, mo lọ ṣe program ní Àgbọ̀wá ní Ìkòròdú. Bí mo ṣe parí program, mi ò lówó tí màá fi jẹun. Mo gbàwẹ̀ látàárọ̀. Nígbà tó di alẹ́, mi ò rówó tí màá fi jẹun. Nígbà tèmi àtàwọn ọmọ mi ń bọ̀, adébi sábó tá a ti máa wọkọ̀ ní Ìkòròdú, àgbọ̀ BRT ń bẹ̀. Àwọn ọmọ yẹn náà ra gálà àti mineral fún mi. Gálà yẹn nìkan ni mo jẹ lọ́jọ́ yẹn, mo sì lè rántí ọjọ́ yẹn jọjọ́ Monday. Nínú mọ́tò yẹn ni mo ti sọ pé, Olúwa, tó o bá ti rán olùrànlọ́wọ́ sí mi, mi ò ní jẹun àfi tí n bá kú. Now, ọjọ́ Monday, ọjọ́ Tuesday, ọjọ́ Wednesday ni wọ́n máa ń ṣe program yẹn. Ọjọ́ Wednesday mo lọ bẹ̀. Bíríbírí ọjọ́ 3 láì jẹun. Ẹ wo bí bàbá yẹn dẹ̀ gbé owó yẹn fún mi. Nígbà tá a ka owó yẹn lọ́dún náà, ó jẹ́ 680,000.
Kábíyèsí Olódùmarè.
Mi ò rí irú ẹ̀ rí sà. Ìgbà àkọ́kọ́ nìyẹn.
Tẹ́ kọ́kọ́ rówó ńlá rí.
Bẹ́ẹ̀ ni sà.
Ta lẹni tí ń bá wa sọ̀rọ̀ yìí? Wòlíì wo ni ń bá wa sọ̀rọ̀ yìí?
Orúkọ mi ni Wòlíì Tèmítọ́pẹ́.
Ojú pápá yìí ti fọ́n, ojú pápá yìí ó ti laná.
Ẹ̀jẹ̀ Jésù. Dáná bí àdàyà kàdálíàbà.
Wòlíì wo ni ń bá mi sọ̀rọ̀ yìí?
Orúkọ mi Wòlíì Tèmítọ́pẹ́ Ẹ̀jẹ̀ Jésù.
Kí lẹ̀ ẹ́ máa sọ tẹ́ ẹ bá lọ mínísítà táwọn èèyàn máa sunkún? Mo fẹ́ gbọ́ díẹ̀ ńbẹ̀ nínú ìtàn ìgbésí ayé yín, bó ṣe wáhùn bí tí máa pa àwọn èèyàn lẹ́kún. Ẹ fẹ́ láàrin ìṣẹ́jú 5. Ọjọ́ ayọ̀ lónìí, kì í ṣẹjọ́ ìbànújẹ́.
Bẹ́ẹ̀ ni.
Torí bàbá yìí, torí bàbá yìí, torí bàbá yìí, tó bá yẹ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ rẹ̀, bàbá yìí, Israẹli Ọládélé yìí, ẹ jù sí ẹ jáwọn èèyàn gbọ́ láàrin ìṣẹ́jú 5. Ẹ sólẹ̀.
Bàbá, ibi ńlá nù o. Ó dà, Ẹja lọbẹ̀, ẹja lọbẹ̀.
Ẹ sólẹ̀.
Àìrówó gbalé nílùú Èkó ló di nǹkan bàbàrà sí mi lọ́rùn.
Kábíyèsí Ọlọ́run.
Mo gbé ìyàwó àtọmọ mi pé tá a bá délùú Ìbàdàn o, a máa rówó gbà á lé. Ìgbà tá a máa délùú Ìbàdàn, gbogbo owó tá a ní láti fi gbalé, kò sí ohun tá a lè ṣe, kò sí ohun tá a lè jẹ. Ó wá dọjọ́ kan, ìyàwó mi wá jí mi pẹ́pẹ́. Ó sọ wípé, ọkọ mi, mo nígbàgbọ́ nínú iṣẹ́ tó ń ṣe. Mo mọ̀ pé lọ́jọ́ kan lọ́jọ́ kan wàá sànjọ́ fún mi.
Kábíyèsí Olódùmarè.
Ó ní ǹjẹ́ ká jìjọ lọ yáwó lápò, pé kóun máa fi wá nǹkan tà níwájú ilé, pé bébí bá kú o nínú ìṣẹ́ o, ìṣẹ́ yẹn á fi ní sílẹ̀ lọ́jọ́ kan. Agbéra lọ sádùúgbò kan tó ń pè ní Agbowó ní ìlú Ìbàdàn. Àlọ́yáwó o lápò, èmi ṣe gàràǹtọ̀ o, òun gbowó. Wọ́n fún wa ní chẹ́ẹ̀kì pé ká lọ gbowó. 30,000 lówó tán fún wa. Ọjọ́ yìí bọ́ sọ́jọ́ prógrámù kan tí mo máa ń lọ, èmi àtìyàwó mi. Torí ẹ̀ ló fi jẹ́ wípé nígbà tá a gbowó yẹn tán, akúkú wá fi ìmọ̀ ṣọ̀kan pé ká lọ gbàdúrà o lórí nǹkan tá a fẹ́ dáwọ́lé.
Lórí thirty thousand tẹ́ ẹ yá, ẹ fẹ́ lọ gbàdúrà sí.
Ilé ìjọsìn yìí jẹ́ ibi tọkùnrin àtobìnrin ò kì í dúró pọ̀. Wọ́n kọ́ gbọ̀ngàn àwọn ọkùnrin lọ́tọ̀ o, wọ́n dẹ̀ kọ́ gbọ̀ngàn àwọn obìnrin lọ́tọ̀. Ìgbà tá a dẹnu ọ̀nà tá a fẹ́ wọlé, ìyàwó mi gbowó tá a lọ gbà lé mi lọ́wọ́. Òun lọ sí gbọ̀ngàn àwọn obìnrin, èmi náà lọ sí gbọ̀ngàn àwọn ọkùnrin. Fún ìyàlẹ́nu, bí mo ṣe dẹ́sẹ̀ wọlé láì tí ì lo ìṣẹ́jú 2, ìránṣẹ́ Ọlọ́run tó ń bẹ lórí pẹpẹ, ìyẹn ń jíṣẹ́ tí Ọlọ́run rán. Ó sọ wípé ọmọkùnrin kan ń bẹ nínú gbọ̀ngàn yìí, 30,000 ló ń bẹ lọ́wọ́ ẹ̀. Ó ní Ọlọ́run sọ fóun wípé bọ́mọkùnrin yìí bá fẹ́ rógò lò ó, kó wá fowó yẹn ṣiṣẹ́ f'Olúwa.
30,000 tẹ́ ẹ lọ yá, 30,000 tẹ́ ẹ lọ yá.
Sólẹ̀.
Bó ṣe ń sọ̀rọ̀, mo ń ro nínú ọkàn mi wípé ṣó lè jẹ́ mi lọmọkùnrin yìí ń bá wí, torí kì í ṣe mi ni mo lówó ẹ̀rí, gàrántọ̀ lásán ni mo ṣe. Ó bá tún sọ díẹ̀ nínú ìtàn ìgbésí ayé bàbá tó bí mi lọ́mọ. Bó ṣe gbẹnu lọ́rọ̀ yìí, mo bẹ̀rẹ̀ sí sunkún, torí ohun tó ń yà á mí lẹ́nu ni wípé báwo ló ṣe mórúkọ bàbá tó bí mi lọ́mọ. Ẹ wò mí, ó bá pariwo fún ìgbà ìkẹyìn, ó ní ọmọkùnrin kan ń bẹ nínú gbọ̀ngàn yìí, 30,000 ló ń bẹ lọ́wọ́ ẹ̀, ẹ sọ fún tí ó bá jáde, ó tún dáyé àtúnwá kó tún tó lè rógo lò ó láyé.
Kábíyèsí Olódùmarè.
Mo gbówó yẹn jáde pẹ̀lú omijé lójú.
Ẹ fẹ́ lọ owó lápò, owó lápò, ẹ fẹ́ wọ̀ ṣeré.
Ó ní kí gbogbo ènìyàn náwó sí mi. Àwọn ń gbàdúrà o, èmi ń sunkún.
Pé
Wọn kúkú mọ nǹkan tó ń pa mí lẹ́kún. Ìránṣẹ́ Ọlọ́run yìí wá ń béèrè lọ́wọ́ mi wípé kí tiẹ̀ lóhun tó ń pa mí lẹ́kún. Kàkà kí n sọ̀rọ̀ kí n dá lóhùn o, orin ló jáde sí mi lẹ́nu. Mo sọ wípé Olúwa ṣo nígbọ̀wọ́ mi, Olúwa ṣo nígbọ̀wọ́ mi, mo fẹ́ ohun tó bójú mu ni mo ṣe ń ṣe ohun tí ó bójú mu.
Mo fẹ́ n tó bójú mu ni mo fi ń ṣe tí ò bójú mu.
Ẹ̀yin kan náà ń ṣe tí ò bójú mu lọ́wọ́lọ́wọ́ báyìí. Jẹ́ ń gbàdúrà fún ọ báyìí. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa. Ẹ wo bí ẹlòmíì kò wú láti ṣàgbèrè torí ipò fẹ́ ohun tó bójú mu ló ṣe ń ṣe ohun tí ò bójú mu.
Kábíyèsí Ọlọ́run.
Ìyànú bíi àkàdáyà màrúbíà. Ẹ wo bí mo sọ tẹ́lẹ̀, tó bá rí àmì ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ìgbé ayé ẹkún, lórúkọ Jésù, ọwọ́ àánú kó kan ayé yín.
Àmín.
Bàbá, nígbà tó di 2016, atẹ́gùn ti fẹ́ máa fẹ́ sí mi díẹ̀díẹ̀. Wọ́n gbé mọ́tò kan fún mi, wọ́n tó
Ṣé ẹgbẹ́ ẹ wá gbówó nkalẹ̀?
Mo gbé owó lẹ̀.
Kí ni wòlíì wá wí?
Mo gbé owó lẹ̀ lọ́dún yẹn.
Ẹ sọ kówó lápò ni.
Mi ò sọ fún anybody.
Ah.
Nígbà
Bó o lẹ́sẹ̀ wá rówó lápò san padà?
Ah, ibẹ̀ mò ń lọ yìí. Ìgbà tó di 2016, atẹ́gùn ti fẹ́ mọ́ fẹ́ sí mi díẹ̀díẹ̀. Ha! Wọ́n gbé mọ́tò 1.4 million fún mi ní ìlú Ìṣàgámù. Ẹ wo bí mo ṣe délé, ìyàwó mi ti ń sunkún ẹkún ayọ̀. Èmi ò sunkún o. Nígbà tó dòru, Olúwa jí mi pé ọmọ dìde, àkókò tó yẹ kó o mọ yìn mí rèé. Mo ní Olúwa, owó lápò mi ló kó fún mi. Bẹ́ẹ̀ni. Ní 2017, èmi àti wòlíì Ẹ̀sìnkáyà àjọ wà ní Kano Pillars ní stadium yẹn gangan. A mínísítà tán, bá a ṣe mínísítà tán, bàbá ní ẹ̀jẹ̀ jẹ́ á mọ̀ lọ sí Lùgbé làbújá. Mo ní à bàbá, mi ò ní lè tẹ̀lé yín torí mo gbọ́dọ̀ wà ní Ìkẹjà ní Glass House láàárọ̀ Sunday. Bàbá ní mo mọ ohun tó ń ṣe ọ́, torí o fẹ́ lọ by road ni. Ó ní lọ by road, plane ló wọ̀. Fún ìgbà àkọ́kọ́ tí màá wọnú plane first class, wọ́n gbóúnjẹ fún mi. Bí mo ṣe fẹ́ máa jẹun, mo gbóhùn Olúwa. Olúwa ní ọmọ, àkókò tó yẹ kó o máa yìn mí rè. Mo ní Olúwa, owó lápò mi òun náà ló kó fún mi.
Kábíyèsí Olódùmarè.
Torí ìyà jẹ pẹ́tẹ́ sí mi lára ní ìlú Ìbàdàn. Ha! Gbọ́ eléyìí, ìyà tó jẹ mí, onígbọ̀wọ́ ni ó jẹ́ kó jẹ mí gbé. Ìyà tó jẹ mí o, onígbọ̀wọ́ ni ó jẹ́ kó jẹ mí gbé. Ẹ wo mi, torí mo ti yáwó lápò náà o, dandan ni mo dẹ̀ máa dáwó lápò padà. Wọ́n dẹ̀ ti sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ o pé ọjọ́ kọjọ́ tí mi ò bá rówó san, inú tọ́ílẹ̀tì ni wọ́n máa tì mí mọ́. 1.5 péré ni mo fẹ́ máa san lọ́sọ̀ọ̀sẹ̀, ṣùgbọ́n àti rí san ó wá dògùn. Ọlọ́run ló fún mi láyà rere, òun ló tún gbà mí ní ìmọ̀ràn. Ó ní ká tújọ lọ yáwó lápò kan sí i. Agbéra kò lágbowó.
Irú ìyàwó onígbèsè wo lélẹ́yìí o?
Agbọ̀nà ìyànà ṣọ́ọ̀ṣì lọ nílùú Ìbàdàn, àbátú lọ yáwó lápò kan sí.
Ó di méjì.
30,000 náà lówó tán fún wa.
Ẹ mọ́ tún gba ṣọ́ọ̀ṣì lọ.
Àti ibi tá a ti gbowó yẹn ló ti yà sọ́jà, ó ra àpò fúláwà méjì o.
Ẹni ọlẹ́ni oníkọ́ ọmọ kò bá òun.
Ó ra kẹ́ẹ̀gì òróró kan, wọ́n bá gbé lọ sílé. A bẹ̀rẹ̀ sí dín pọ̀pọ́ọ̀fù níwájú ilé. Ìyẹn là ń tà tá a fi ń rọ́wọ́ lápò méjèèjì san. Gbogbo ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi, ẹ ṣàmì àdúrà yìí ní kíkan kíkan o. Ìyà ò ní jẹ yín, bẹ́ẹ̀ dẹ̀ ni kò ní jẹ ọmọ tí ẹ bá bí.
Ta ni bàbá yìí?
Kànú Sàdáyà Màrúwà Kàbà. Ẹ gbọ́ mi o.
Ta ni Israel Ọládélé?
Ohun tó gbé mi wá lálẹ́ yìí nìyẹn. Ẹ gbọ́ o, tí wọ́n bá ń sọ nípa ìránṣẹ́ Ọlọ́run tí mo lè fọwọ́ sọ̀yà, Wòlíì Israel Ọládélé Genesis, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n o.
Ẹni ò ẹ ní fúngbà àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ pàdé, ó sì múnú yín dùn.
Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n o. Ohun tí wọ́n ń pè ní.
Ṣé ọlọ́jọ́ iwájú yín pé ẹ dológo báyìí?
Ibi tí mo ń lọ nìyẹn. Ẹni tí wọ́n nǹkan tó ń pè ní ìránṣẹ́ Ọlọ́run nìyẹn, kéèyàn rí yàn fún ìgbà àkọ́kọ́ kó dẹ̀ rí ọjọ́ iwájú ẹ̀ pé à tí wọn ò dẹ̀ fojú pa ẹ́ rẹ́. Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n o. He has been good to many people. Ṣùgbọ́n ńgbà míì kò sí bí orí á ṣe máa rìn àti àbá òun náà ṣe máa ń sọ ẹ̀yin bàbá wa, kò sí bí orí ò ṣe wà tí ọrùn ò ní mì, àbí bọ́rùn ò ṣe wà torí ò ní mì. Kò sí. Àwọn nǹkan kan lè ṣẹlẹ̀ àti tó jẹ́ wípé ọwọ́ Ọlọ́run ni.
Kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé àmúwọ́ Ọlọ́run. Ṣùgbọ́n lónìí, òní ọjọ́ ayọ̀ ni. Ẹ jẹ́ ń sọ fún yín o, gbogbo orí Facebook ló kún lónìí. Ẹ jẹ́ àti ẹ̀ wò ó.
Wọ́n ò celebrate èèyàn bẹ́ẹ̀ rí.
Ìwọ tó pera rẹ̀ ránṣẹ́ Ọlọ́run, ìwọ náà tiẹ̀ wò ó. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Olúwa mọ̀ọ́mọ̀ fi wòlíì Israel Ọládélé Genesis pamọ́ pé wo bẹ́yìn rẹ̀ ó ṣe rí?
Tó o bá kú,
Tàdálíà Màrúwà Bàbá.
Bẹ́yìn rẹ̀ ó sì rí.
Wo bí ẹ̀yìn ẹ̀ ó ṣe rí kó o lè mọ̀ pé o ti ṣiṣẹ́ sílẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Àwọn kan ò láǹfààní láti rí bẹ́yìn wọn ó ṣe rí.
Opportunity.
Nánú bíi adáyàdó àkàbà. Ẹ jẹ́
Afún Gbẹ̀ngà náà ní irúfẹ́ opportunity yẹn.
Jesus Christ.
Gbẹ̀ngà Adébóyè of blessed memory.
Jesus Christ.
Ẹ̀ ń sọ ńlẹ̀.
Kankan tiẹ̀, ìwọ tó ń gbẹ́nu rẹ gbégbégbé, kàn tiẹ̀ gbé ọ pamọ́ láàrin wákàtí kan kó o rí i pé wọ́n ti ta property ẹ̀ kó o tó padà dé.
Ìjọ ó ti tú.
Torí pé inú ṣọ́ọ̀bù ló fi ṣe ṣọ́ọ̀ṣì ẹ, mọ́tò mẹ́rin ló dẹ̀ kó síta, ó ti fẹ́ yàwó mẹ́rin. Ìwọ náà wo ayé ara ẹ. Kànú sàdáyà màrúwà bàá. Ẹ wo bí ìsà, mo lè sọ fún yín gbogbo ẹ òun lẹ́ ń sọ látàárọ̀ yìí, ẹni tí bàbá yìí ṣe báyìí fún, ẹni tí wọ́n ṣe báyìí, ẹni tí wọ́n ṣe báyìí. Ọjọ́ tí mo lọ mínísítà orin tí mò ń kọ́ ń bì, tí mo lọ sí chọ́ọ̀chì wọn, tí mo mínísítà, àwájọ jókòó, àwájọ ń sọ̀rọ̀. Àwọn ọmọ wọn wá, mo ṣe nǹkan kan. Nígbà tí wọ́n lọ tán, wọ́n wá sọ fún mi pé ǹjẹ́ ṣé mo mọ̀ pé bí mo ṣe ń ṣe làwọn náà ṣe máa ń ṣe. Wọ́n wá sọ fún mi pé aláàánú mi ó ran àwọn lọ́wọ́ lọ́jọ́ bẹ́ẹ̀dì àwọn. Wọ́n wá sọ fún mi pé ṣé mo rí bí gbogbo nǹkan tí wọ́n fáwọn, nǹkan táwọn fi ṣe leléyìí.
Kábíyèsí Ọlọ́run.
Ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run á máa mú inú àwọn ènìyàn dùn, á máa mú inú àwọn ènìyàn dùn. Mo wá bí lónìí láti celebrate wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bí tẹ́ ẹ.
Níjọ́ tọ́lọ́run ó yọ yín kúrò nú ọ̀fìn, ọ̀nà wo lọ́lọ́run gbà? Bó o lẹ ṣe pàdé onísábàbí yín? Ẹ gbé kalẹ̀, ẹ fi sorin.
Ní December 26, ìyá landlady mi ló gbé mi lọ sí customary court pé ìrówó ilé san. Èló lówó ilé? 18,000. Ẹ gbọ́ o, nígbà tí a wá kò ń bẹ̀, wọ́n ní kí ká tó kò ń bẹ̀, ìyá yẹn sọ kankan, wọ́n ní kí ìyá rojọ́. Ìyá ní ṣe ẹ̀rọ ọmọkùnrin lóòótọ́, ó ní Ọlọ́run, ó ní pásítọ̀ lòun, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ò pé ebi lè ń dé mi. Wọ́n ní màmá, kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní àbí tó bá jẹ́ Ọlọ́run pé bó o ní ò ṣe ní rí 18,000 san, ó ti jẹ́wọ́ ọdún 2.
Kábíyèsí Ọlọ́run.
Nígbà tí mo délé, mo wá ń pọnmi nídìí kànga. Ẹgbọ́n orin tí mo kọ, bí mo ṣe ń pọnmi yẹn, omi ń jábọ́ lójú mi, mo wá ń kọrin. Mo ní olùrànlọ́wọ́ kan, ó lè ta ayé ẹni ṣe. Olùrànlọ́wọ́ kan, ó lè ta ayé ẹni ṣe. Onígbọ̀wọ́ mo fẹ́ tí ọ̀nà omijé mi nù. Onígbọ̀wọ́ mo fẹ́ o tí ó gba aṣọ ìyà lára mi. Olùrànlọ́wọ́ kan, ó lè ta ayé ẹni ṣe.
Orin yẹn ni mo lọ kọ ní ọ̀dọ̀ Dr. Lanre Tẹríba ní December 28. Wọ́n gbé mi lọ customary court ní 26. Mo lọ kọrin yẹn 28. Àṣà 26, mi ò lè dáwó lé 18,000 san.
Kábíyèsí Olódùmarè.
Ẹ nígbà tí ó fi di 28, agbára yí ọwọ́ padà.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Kànúsù bí àdàyàbà ha. Bí mo ṣe débẹ̀ kànúà, àtòríṣe pè mí pé ẹ̀jẹ̀ Jésù, èmi ló yẹ kí n mínísítà, mi ò ní mínísítà. Ẹnìkan ń bọ̀ ń bì, áńgẹ́lì ni, kì í ṣèyàn. Tó bá ti lè mínísítà wájú ẹ̀, ó ti tán. Màá fún ọ lórí ọ̀fẹ́ yìí, ìwọ mínísítà.
Ó yọ̀ǹda orí ọ̀fẹ́ ẹjọ́ náà.
Bẹ́ẹ̀ ni.
Ah, Ọlọ́run ọmọ tún ta tó rí ṣe o.
Màá ná
Ọmọ mi, ọmọ àlùbáríkà.
Bí mo ṣe gba mic, àtòríṣe ní má sọ nǹkan méjì o, nǹkan báyìí ni o kọ, nǹkan báyìí ni o kọ, nǹkan báyìí ni o kọ. Ó dá mi lójú sẹ́.
Ọba láàánú pàdé.
Ó dá mi lójú.
Olùrànlọ́wọ́ ń bọ̀.
Bẹ́ẹ̀ ni. Mo wá bẹ́ẹ̀, orin yẹn náà mo ń kọ. Mo ní olùrànlọ́wọ́ kan ó lè ta ayé ẹni ṣe. Nígbà tí mo máa gbẹ́nu dé onígbọ̀wọ́ mo fẹ́, màmá kan fò dìde ni.
Kábíyèsí Olódùmarè, màmá wo, màmá wo ló fò dìde?
Kano Sadaya Maria Kaba, Màmá Esther Abímbọ́lá Ajayi, màmá kan fò dìde ni pé má kọrin mọ́, onígbọ̀wọ́ ti wà wájú ẹ̀, ó tún kọrin, ó nílò orin mọ́.
Kábíyèsí o. Onígbọ̀wọ́ ti dé.
Ó nílò orin mọ́, ìwọ gbàgbé orin. Tó bá jó nígbọ̀wọ́, gbàgbé ẹ̀. Eré mo pè é, ₦200 ló bá mi débẹ̀. Nígbà tí mo ń padà lọ lé, ẹnìkan fún mi 200. Mo wọ mọ́tò láti ṣàpàdé, 400 mo san. Mo jókòó sí ẹ̀gbẹ́ dírẹ́fà. Kí n tó rìn díẹ̀ báyìí, fóònù mi bá rìn. Hello, ẹ̀yin lẹ kọrin onígbọ̀wọ́ lẹ́ẹ̀kan? Mo ní bẹ́ẹ̀ ni mà. Ẹ̀ áńgẹ́lì onígbọ̀wọ́ náà ló ń pè yín. Ẹ save nọ́mbà yìí, ẹ dẹ̀ gbọ́dọ̀ fún yàn. Kàná sùbí àdáyà. Ìgbà tá a fi rìn síwájú díẹ̀, wọ́n tún fi nọ́mbà mi pè mí. WhatsApp nọ́mbà mi lélẹ̀, àní ẹ save ẹ̀, ẹ gbọ́dọ̀ fún yàn. Nígbà tá a tún máa fi rìn síwájú díẹ̀, wọ́n tún text nọ́mbà méjì. Nọ́mbà ìlú báyìí lélẹ̀, nọ́mbà ìlú báyìí lélẹ̀, torí ọjọ́ kọjọ́ tí ẹ bá nílò ìrànlọ́wọ́ tẹ́ ẹ fẹ́ pè mí, jànú sàdáyàbá, tẹ́ ò wá rí mi pè. Mò ń sunkún níwájú mọ́tò, dírẹ́fà ò mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ wo bí kí n tó dé Ìbàdàn, àwọn tán ti pè mí ti lé 100. Wọ́n ló pàdé ẹni báyìí, wọ́n ló pàdé ẹni báyìí, wọ́n ló pàdé ẹni báyìí. Nígbà tí ó fi dọjọ́ kejì, ariwo ti gba ìlú kan.
Kábíyèsí Olódùmarè.
Àwọn tó jẹ́ pé tí n bá fẹ́ lọ mínísítà lọ́dọ̀ wọn tẹ́lẹ̀, tí n bá bẹ̀ wọ́n pé ẹjọ́ ẹ fún mi 15,000, wọ́n ní bo 75 lówó ẹ̀. Nígbà tí ó fi dàárọ̀ ọjọ́ kejì, mo ti rí èèyàn tó ń sọ pé 150,000 anídìí. Ẹ má kọ̀ nǹkan méjì.
Olùrànlọ́wọ́ ọmọ fẹ́.
Tẹ́ ẹ bá ti débi Tẹ́ ẹ bá kó nígbọ̀wọ́, kò sí 150.
Onígbọ̀wọ́ ọmọ fẹ́. Onígbọ̀wọ́ ni.
Ariwo bá lọ.
Oh.
Ariwo bá lọ everywhere, everywhere. Mo gbé Ọlọ́run ga, mo gbé Ọlọ́run ga. Mo ìdí tá a ṣe wá bí lónìí ni pé a wá bá wòlíì Israel Ọládélé, a wá bá wọn yọ̀.
Ìgbésí ayé yín yí padà fẹ̀lẹ̀ láàrin kádìjú káyà, láàrin oṣù kan, mọ́tò oríṣiríṣi, ẹdẹni tí ń gun bàálù, tí ń lọ ìlú èbó, tí ń lọ káàkiri. Ẹ wá di wípé bí ẹni pẹ́ ẹ̀ jìyà rí, ẹ̀yin náà la ṣọ́ọ̀ṣì ńlá mọ́lẹ̀ fẹ̀rẹ̀gẹ̀jẹ̀, gbogbo nǹkan dúró. Níjọ́ tí ẹ tọrọ onígbọ̀wọ́ yìí lọ́dọ̀ Ọlọ́run, ẹ kọrin kan rí níjọ́ tẹ́ ẹ wá bí, ẹ sọ̀rọ̀ nípa SIM card. Ǹjẹ́ ẹ lè rántí? Ǹjẹ́ ẹ lè rántí?
Mo rántí ọjọ́ tí Bolúwa máa fi májẹ̀mú kalẹ̀ fún mi nìyẹn.
Oh.
Mo wà ní oko bírísọ pé ní ìlú Ẹlẹ́yẹlé. Bí mo ṣe ń ṣiṣẹ́ lọ́wọ́, mò ń kọrin lọ́jọ́ náà. Iṣẹ́ bàbá wa ní Olúwa kan là ń ṣe lọ́wọ́, ṣọ́ọ̀ṣì wọn kan là ń ṣe lọ́wọ́. Bí wọ́n ṣe dé, wọ́n ní, "Àá, ọmọ wo ló ń kọrin bẹ̀ yẹn?" Nígbà tí màá yọjú, wọ́n ní, "Ẹ wo orí ọba tó ń gbà bárù bí."
Wọ́n ní ẹ wo orí ọba tí ń ṣalábàárù ní.
So, ìmísí ọ̀rọ̀ yẹn ló bà lé mi. Nígbà tí ó fi dalẹ̀, ara mi ti ń gbọ̀n. Mi ò dúró gbowó ₦200, 200 naira ló bọ́ lọ́wọ́ mi.
Pé àsọ́ba ni mí.
Bẹ́ẹ̀ ni, ara mi ti ń gbọ̀n. Nígbà tí mo débi roundabout ẹlẹ́ẹ̀lẹ́ yẹn, mo gbóhùn Olúwa. Olúwa sọ pé ó yá, ra SIM bí.
Lórí 200.
Ẹ̀ ra SIM.
Èló lẹ rà?
₦200 náà ni.
Ẹ fóònù wo lẹ kì í bọ̀?
Ẹ kò tí ì sí fóònù. Mo kàn ra SIM.
SIM ṣe jẹ́?
Olúwa ní ra SIM, mo wá ra SIM. Mo ní, Olúwa, last card mi ló tún ní fi ra SIM yìí. Mo ti ra Easy Click, Etisalat, mo rántí ó ní pálí green, mi ò lè gbàgbé. Mo wá rà á. Nígbà tí mo rà á, Olúwa ní láti bí mọ́ ọ lọ sọ́lọ̀ ń kọ́lé, kò sówó ẹ̀ẹ́sẹ̀ ní kò fi rìn. Tó o bá ti débẹ̀, dàyàdé SIM yẹn, sọ pé, Olúwa, sọ SIM yìí di SIM àgbáyé.
Sọ nọ́mbà yìí di nọ́mbà àgbáyé.
Ibi bí mo gorí òkè nìyẹn o. Mo gorí òkè, ọjọ́ 3 mo lò ń bẹ̀. Nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé ńgbà tó dọjọ́ kejì, Olúwa ṣí mi lójú, nǹkan kan jáde lára mi. Ẹ wò mí, bí mo ṣe rí ló ṣe rí. Aṣọ kankan náà lájọ wọ̀, aṣọ tiẹ̀ dọ̀tí, aṣọ tèmi mọ́. Ẹ wò, mo ya irun mi, irun tiẹ̀ dàrú. Ẹ gbọ́ mi, ó ń rìn gílọ́gílọ́, kò lè rìn dáadáa. Mo ní, Olúwa, kí lélẹ̀? Olúwa ní odidi ẹ̀mí ìpọ́njú ilé bàbá ẹ̀, òun ló jáde lára ẹ̀. Kànú sí.
Ẹ̀mí ìpọ́njú.
Bẹ́ẹ̀ ni, òun ló jáde lára ẹ̀ yẹn.
Ìdílé kọ̀ọ̀kan ló lẹ́mìí burúkú tiẹ̀.
Àwọn ẹlòmíì kùkùté ni tiwọn. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí kúrẹ́kùrẹ́.
Yóò máa tẹ̀lé wọn káàkiri ni.
Olórí burúkú ẹ̀mí, padà lẹ́yìn mi. Olórí burúkú ẹ̀mí, padà lẹ́yìn mi, padà lẹ́yìn mi. Ẹ̀ ń sólẹ̀.
Ẹ wo bí o, tí bàbá bá ti ń sọ̀rọ̀, tẹ́ bá ń rẹ́rìn báyẹn, ọ̀rọ̀ tó ṣe kókó ni. Kànú sàdáyà màrúwà kàbà. Ṣùgbọ́n ní ọjọ́ náà àti ọjọ́ náà lolúwa ti bá mi dá májẹ̀mú. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí kọrin onígbọ̀wọ́ pé mo fẹ́ nǹkan tó bójú mu ni mo ṣe ń ṣe ohun tí ò bójú mu. Bẹ́ẹ̀ ni.
Ni mo fi ń ṣe bírí so pé yìí.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà mọ̀ pé ò fíìtì mi. Kábíyèsí.
Títí títí tí Olúwa fi wá gbé mi pàdé.
Ìkórìtà tá a dé yìí, tá a ní ń ṣe tí ò bójú mu torí kó lè bá a rí n tó bójú mu ní ìkórìtà tá a dé yìí, ẹ bá ń gbàdúrà fún wọn.
Gbogbo ẹ̀yin tí ayé yín wà ní ipò àìbójúmu, yánà nílé àkàbáyà náà, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa, ọwọ́ ìtura kó kan ayé ẹ̀. Bí áńgẹ́lì onígbọ̀wọ́ bá wá mi rí lórúkọ Jésù, áńgẹ́lì ṣe rere yóò wá ọ rí.
Amen. Àmín.
Wo bí o lè wà ní London, kì í ṣe pé nítorí mo ti rí ẹni tó wà UK tí ayé ò wà òkè. Ẹ gbọ́ mi, èèyàn lè wà US káyẹ̀ useless. Bẹ́ẹ̀ ni o. Wo bí ìsà, mo fẹ́ wọ Dubai lọ́dún tó kọjá, Terminal 2. Bí mo ṣe débẹ̀, ọmọkùnrin kan bọ̀, bóyá ó ti rí mi lórí Facebook rí, ó ti rí fídíò onígbọ̀wọ́. So bóyá rí mi báyìí, ó bá ń sunkún, ó bá kúnlẹ̀. Mo ní embarrassment, ẹ dìde. Ó ní no, kí n gbàdúrà fún un. Ó ní ilé òun lòun tà ní Kọ̀tún tóun fi wá bí. Ó ní ìgbà tóun lóṣù 3 àkọ́kọ́, òun ò ríṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì, òun ò rí. Tóun bá ti fáwọn agent lówó wọn, òun ò ríṣẹ́. Ó ní, wòlíì, mo ti ná owó ilé tán.
Ah, kábíyèsí Ọlọ́run.
Mo ń padà lọ lé. Mo wá bèè lọ́wọ́ ẹ̀, mo ní Ghana must go méjì tẹ kó dání, ta ló ní? Ó ní àwọn ọ̀rẹ́ òun ló dáṣọ sínú báàgì méjèèjì tí mò ń wò yìí. Ó ní mo wá bí pẹ̀lú ògo, ṣùgbọ́n mo ń padà lọ lófo. Kànú sábàlì àbá. Ẹ wo bí ó wá ní gbàdúrà, mo gbàdúrà fún un. Ní oṣù bíi 3 sẹ́yìn báyìí, mo lọ gbàdúrà fọmọ mi kan ní Màgódò. Inú ilé ẹ̀ ni mo wà. Bí mo ṣe wà ń bẹ̀ lókè, àwọn ti fi ibi tí màá sùn hàn mí. Ó wá jókòó tì mí, ó ń bá mi sọ̀rọ̀, ó ń tẹ fóònù ẹ̀. Mo wá ń wo fóònù ẹ̀, mo wá rí píkṣọ̀ ọmọkùnrin ọjọ́ sí yẹn, mo rí i lórí fóònù ẹ̀. Mo wá ní mo mọ ọmọkùnrin. Ó ní ẹ lè mọ Ṣẹ́gun. Ó ní ilé tó dáa jù ní àdúgbò wa ní Màgódò, ibi táwa wà ẹ̀, ó lóun ló ní. Mo ní mo mọ̀ sẹ́. Ó ní alẹ́ ẹ̀ lè mọ̀. Mo ní mo mọ̀. Ó ní òkè tó bá dàárọ̀ là máa mú yín lọ. Ẹ wo bí láàrin oṣù 3, nǹkan tí ò rí kó jọ ń Dubai, ó ṣe ní Nàìjíríà. N tí mo fẹ́ sọ lélẹ̀, ẹ̀yin ibikíbi tó lè wà, àmì ni kò ṣe. Ọwọ́ ìrànlọ́wọ́ lórúkọ Jésù àkàyé ẹ̀.
Àmín.
Àkó àdàyà màsúbí àkàbà. Ẹ jọ̀ọ́ gbogbo ènìyàn, ẹ bá ń celebrate wòlíì Israel Ọládélé Genesis.
Ẹ ṣí ẹ, ẹ tẹ love, ẹ tẹ like.
Ẹ bá mi celebrate wòlíì. Now, I want you to know today is a great day. Mo fẹ́ fi májẹ̀mú wọn gbàdúrà fún ọ. Mo fẹ́ fi ohun tá a gbé wá bí, mo fẹ́ fi gbàdúrà fún ọ. A wá celebrate wọn ni.
Àwa celebrate wọn, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá tí wọ́n gbà wá láàyè láti wá celebrate wọn.
Ọlọ́run ni Ọlọ́run ló gbà yín láàyè.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Ah, ẹ̀ ń tá a rí gbogbo dáadáa tí ń ṣe, a gbọ́dọ̀ pa àrí, a gbọ́dọ̀ pa àmọ́.
Ẹ ṣe, ẹlòmíì lè ní kò sáàyè.
Ah, láyéláyé, ìgbà pọ́njú là ń mọ̀ rẹ̀.
Ẹ ṣe.
Tẹ́ ẹ bá rẹ́ni tí bá ọwọ́ epo lọmọ aráyé bá ní ńlá, àwọn oníjẹkújẹnu, ẹni tó bá dúró tì yàn nígbà tí nǹkan le gan-an, ó ní tìyàn.
Ó ní tiẹ̀. Ó ní tiẹ̀.
Mélòó ni nínú àwọn tọkùnrin yìí ti ṣàǹfààní fún? Ẹ̀yin mọ̀ ni wíwá tẹ́ ẹ wá yìí, ẹ mọ̀ ni ẹ sọ́kúkú kò kúkú lè rí yín pé ẹ wá, kò sì mọ nǹkan kan nípa rẹ̀. Ibi ọ̀wà kò sì lè rí tẹlifíṣàn wò tí ọba àwo Facebook. Ṣùgbọ́n ẹ̀sìn tí yín fọlọ́hún, Ọlọ́run ni ó san yín lẹ́san, Ọlọ́run ni ó san yín lẹ́san. Èèyàn mélòó ṣẹ́ẹ̀sì lè dáwọn èèyàn lóhùn tán báyìí tí wọ́n bá ń pè yín wípé kí wọ́n máa pè yín, kẹ́ ẹ̀ máa fi májẹ̀mú ọjọ́ bíi bàbá yìí gbàdúrà fún wọn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ká bòpò lọ ilé olóró, ẹ gbàdúrà general kẹ́ ẹ tètè pàápàá.
Ok, màá gbàdúrà fún gbogbo ènìyàn. Àbá bàbá á wàá fi nọ́mbà síta fún gbogbo ẹ̀yin tẹ́ bá ń pè, á máa fi májẹ̀mú yẹn, á máa fi pray fún ọ títí òní sí ọ̀la, màá máa fi pray fún ọ. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa, Ọlọ́run Ísírẹ́lì Ọládélé Genesis, lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ bá lè ti àmì, ohun tó ń lé tí ọwọ́ rẹ̀ ò tó lónìí, ọwọ́ ẹ̀ máa tó.
Àmín.
Wàá rí tiẹ̀ ṣe.
Àmín.
Nílùú tó wà, wàá rí àánú gbà.
Àmín.
Áńgẹ́lì olóore yóò wọ̀ wálé.
Àmín.
Áńgẹ́lì ìrànlọ́wọ́ á wọ ilé ẹ̀.
Àmín.
Wàá dẹ̀ ṣe rere.
Àmín.
A gbé ọ̀gá Jésù nítorí pé ó ṣeun nínú ayé wòlíì Israel Ọládélé Genesis. Gbogbo ala máa jọ gé àkàrà òyìnbó yìí, a ó dẹ̀ kọrin fún wọn. Ẹ bẹ́ẹ̀ ni yanu sadaya marua kaba. Ẹ ṣe.
Anywhere alẹ́ ti lè gé.
Gbogbo ènìyàn, a fẹ́ kọ orin yìí. Lẹ́yìn tá a bá ti kọ orin yẹn tán, a ó dẹ̀ gé àkàrà òyìnbó. Gbogbo àwa tá a wà nínú stúdíò náà, ẹ̀yin náà ẹ lè bá wa kọ orin yẹn. Ó yá, happy birthday.
To you.
Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Lẹ́ẹ̀kan sí. Happy birthday
to you.
Ah, happy birthday to Oh, happy birthday, happy birthday, happy birthday to you.
you.
We wish you many happy returns, long day, long life and prosperity. Hip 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 hooray. Hooray.
Hooray.
Ẹranko máa ń yíyan o, kòkòrò máa ń yọ̀ o, ẹ̀dá bí ẹ̀yìn o, ìwọ ni mo máa yìn.
Ọ̀dà, ẹja sọ nọ́mbà táwọn èèyàn mọ̀ pè yín sí ká tó mọ̀ lọ. Ẹ̀yìn gbogbo ẹ̀ náà ló ti rún síbí. Àwọn sànmọ́rí aláìjẹbẹ̀rí eku kan ń bẹ ládùúgbò yìí, tí wọ́n bá bọ́ọ̀lù wáyà, wọ́n jẹ gbogbo wáyà stúdíò tán ni. Ẹ̀yìn kẹ̀yà wa gbálẹ̀ bíi dáadáa o.
Gbogbo ẹni tó bá fẹ́ pè fún ẹ̀bẹ̀ àti àdúà, máa fi májẹ̀mú gbàdúà fún yín lónìí, ọ̀la máa pè, máa fi gbàdúà fún ọ. 080, máa kọ́lẹ̀, 83 85 89 10, 080 85, sorry, 080 83 85 89 10 tàbí 090 65 91 74 78.
+23480.
83.
83.
85.
85.
89.
89.
10.
10. +234
90 65 91 74 78.
65 91 74 78. Kára láyọ̀ ká pàdé ń re àní dolódì lẹ́yìn ara wa tó láyọ̀ ní Israel Ọládélé òde bá wa lálàáfíà pẹ̀lú ògo Ọlọ́run. Àwa náà ò ní kú o, àwọn ò ní kú, àwa náà ò ní kú, gbogbo wa àjọfà ẹ̀kú dẹ́gbẹ̀rà lágbára Olódùmarè.
Lẹ́nu ni ọ̀rẹ́ má jẹ́ òyà ọ́ lẹ́nu o. Ìlà rírọ̀.